The Fruit Production.
Òmìnira Yorùbá 2022 rédíò, gbogbo ọmọ Yorùbá o, ẹ máa gbọ́. Òmìnira Yorùbá 2022 rédíò, gbogbo ọmọ Yorùbá o, ẹ máa gbọ́. Òmìnira Yorùbá 2022 rédíò, gbogbo ọmọ Yorùbá o, ẹ máa gbọ́. Òmìnira Yorùbá 2022 rédíò, gbogbo ọmọ Yorùbá o, ẹ máa gbọ́. Ewúrẹ́ ò lọ́gàá bí agbé sọ̀rọ̀ àsùntà, ọ̀gá làbùké jẹ nínú àwọn pọmọpọmọ. Òmìnira 2022 rédíò yìí o, ọ̀gá ni wọ́n jẹ́, ọ̀gá ni mástà o. Lórílẹ̀‐èdè Turkey láti gbóhùn sáfẹ́fẹ́, lórílẹ̀‐èdè Amẹ́ríkà àwọn gan wọ́n ń gbọ́ wa, lórílẹ̀‐èdè Yorùbá wọ́n ń gbọ́ wa kétékété, káàkiri àgbáyé wọ́n ń gbádùn wa. Òmìnira Yorùbá 2022 rédíò, gbogbo ọmọ Yorùbá o, ẹ máa gbọ́. Òmìnira Yorùbá 2022 rédíò, gbogbo ọmọ Yorùbá o, ẹ máa gbọ́. Ọ̀rọ̀ nípa ìjọba délé bẹ́lẹ́ ó ti gbọ́, ọ̀rọ̀ nípa òmìnira ibẹ̀lẹ́ ó ti máa gbọ́. Ètò wa lọ́lọ́kan-ò-jọ̀kan lóríṣiríṣi, ìṣe àti àṣà Yorùbá ẹ máa gbọ́. Ìpolówó ọjà kájé bugbájẹ, ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ. Òmìnira Yorùbá 2022 rédíò, gbogbo ọmọ Yorùbá o, ẹ tẹ́tí sí. Òmìnira Yorùbá 2022 rédíò, gbogbo ọmọ Yorùbá o, ẹ máa gbọ́. Òmìnira Yorùbá 2022 rédíò, gbogbo ọmọ Yorùbá o, ẹ máa gbọ́. Òmìnira Yorùbá 2022 rédíò, gbogbo ọmọ Yorùbá o, ẹ máa gbọ́. Ìmọ̀lẹ̀ ti dé, òkùnkùn ẹ wá bí gbà o. Òmìnira rédíò ti dé, ẹ máa yọ̀. Ìmọ̀lẹ̀ ti dé, òkùnkùn ẹ wá bí gbà o. Òmìnira rédíò ti dé, ẹ máa yọ̀. Ìmọ̀lẹ̀ dé, òkùnkùn ẹ wá bí gbà o. Òmìnira rédíò ti dé, ẹ máa gbọ́. Ìmọ̀lẹ̀ dé, òkùnkùn ẹ wá bí gbà o. Òmìnira rédíò ti dé, ẹ máa yọ̀ ṣẹ̀ṣẹ̀. Ìmọ̀lẹ̀ ti dé, òkùnkùn ẹ wá bí gbà o. Òmìnira rédíò ti dé, ẹ máa